Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò lè fúnyàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ní àkọ́kọ́, tí ẹ bá rí ní bí gẹ́gẹ́ bí ṣe fi sí òkè mi yìí pé the new Inspector General of Police, Ọlátúnjí Disu, sọ wípé state police has come to stay and the police should be able to contribute their part in making it succeed. The police are not afraid, our job are not be taken. Mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí ní òkè mi náà, ẹ máa rí pé Borno attack, terrorists kill soldiers, abduct over 100 women and children. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ rí, má fi etí ìjẹ́ Yorùbá, má fi etí ìjẹ́ Mùsùlùmí, má fi etí ìjẹ́ Ìgbò àbí Haúsá gbọ́ ọ̀rọ̀ mi. Fi etí ọmọlúàbí, fi ara balẹ̀, fi ọgbọ́n àti òye gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn Boko Haram tó ń pa èèyàn yìí, àwọn ìjọba wa ló gbẹ́ wọn léyín. Ní ìgbà tí wọ́n gbẹ́ wọn léyín, ní ìgbà tí wọ́n gbẹ́ wọn léyín tán, wọ́n wá fẹ́ máa fi eyín yẹn, wọ́n fẹ́ máa fi gé wọn jẹ. Kò kí ń ṣèjọba tó wà ń bẹ̀ yìí o. Boko Haram ti wà láti ìgbà tí government ti wà. Opposite government ni wọ́n. Ìjọba tó bá fẹ́ da, òun ló máa ń gbógun tì. Wọ́n máa ń fi Boko Haram, wọ́n máa fi ń gbógun tìjọba ni. But nígbà tí wọ́n fẹ́ dálẹ̀, wọ́n dálẹ̀ ní àsíá pé Boko Haram, Western education is forbidden. Nǹkan tó mì nìyẹn pé Western education is forbidden. Boko Haram, wọ́n lọ pọ̀ sínú ẹ̀sìn, wọ́n fi ń attack àwọn Christianity gbà yẹn pé Boko Haram ẹ gbogbo olúwa Islam ní Sharia, Sharia. Nígbà táwọn people yẹn tún wá bẹ̀rẹ̀ báyìí sí yìí, ọ̀ wá pa Christianity nìkan mọ́ ẹ, ajá wọn ti di gbogbo lúgi, ọ̀wá mẹ́tọ́ attack mọ́. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ohun ìjà, weapon tó wà láwọ́ àwọn people yìí kò sí lọ́wọ́ àwọn ọlọ́pàá wa, kò sí lọ́wọ́ àwọn soldiers wa. Báwo ló yẹ rí weapon? Báwo ló yẹ ṣẹlẹ̀? Ọlọ́gbọ́n o, olóye o, ìjà tí àwọn Boko Haram ń jà yìí, wọ́n fẹ́ fi dájọba tó wà ń bẹ̀rù ni o. Ẹbí ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Game changer tó wà ń bẹ̀, èmi ní lọ́kàn, mo dẹ̀ ní nígbàgbọ́ pé Nàìjíríà máa dáa. Boko Haram, ẹ̀yin Boko Haram tí ẹ̀ ń pààyàn, tí ẹ bá mú àwọn people tẹ́ bá bí wọ́n pé kí ló dé tí wọ́n ṣe ń pààyàn, wọn ò ní analysis kankan tó máa ṣe fún yín, wọn ò ní o. Bẹ́ẹ̀ ni olórí wọn, agbẹnusọ wọn tó ń jẹ́ Gumi, mo kánú rí ẹ̀ gbà kan gbà kan nígbà nínú interview kan gbà ní pé ó nípa àwọn people yìí wá fún revenge. Kí ló ń revenge? Ṣé àwọn ọmọ ọlọ́mọ tó ń pa ẹ lọ́ fi ń revenge? Ta ló ṣẹ̀ wọ́n? Ṣé Yorùbá, ẹ máa gbọ́ o, nǹkan mẹ́ta ni o. Ṣé Yorùbá ló ṣe Boko Haram ni àbí ìjọba? Ṣé ẹ̀sìn ló ṣe Boko Haram ni àbí ẹ̀yà? Ẹ dá mi lóhùn, ẹ lè rí yẹn dáhùn. Àwọn people yìí ti ń gbé láàrin wa, wọ́n ti ń jẹ pẹ̀lú wa, wọ́n ti ń bá wa ṣe lọ́jọ́ tó ti pẹ́, wọn ò ṣẹ̀ dí àárín wa. Nígbà tí ààrẹ tó wá wà ń bẹ̀ yìí tó fẹ́ wá dọ́gbọ́n, ó fẹ́ yọ èpò kúrò ní àlìkámọ̀, ẹ̀yin kan wá gbógun dìde, ẹni pé ìjọba yóò ní ṣe é ṣe, ẹ fẹ́ dojú ìjọba ìbolẹ̀. Èmi ò support ìjọba o, mo ò dẹ̀ support ààrẹ tó wà ń bẹ̀ yìí o, but ẹ jẹ́ ká fojú sùnùkùn wò. Wọ́n ní amúkùn ọrùn ẹ̀ wọ́, òkèlè ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ìwọ tí o bá máa fọ ìlú, o ní láti fọ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ mọ́lù. Àwọn tó ń da ìjọba irú, àwọn gangan láṣòfin, àwọn lọ́mọ òfin, àwọn lọ́ṣẹ̀ òfin, àwọn lọ́tún da ojú òfin lọ́ dojú ẹ̀ bolẹ̀. Nígbà tí ààrẹ wá débẹ̀ tó fẹ́ wá máa pick gbogbo àwọn oníbàjẹ́ yìí, àwọn dẹ̀ ló ń fund àwọn Boko Haram yìí. Torí ẹ̀ lọ́ fẹ́ dojú ìjọba ìbolẹ̀, wọ́n fẹ́ kọ ẹnu wọn pogun, wọ́n fẹ́ fọnú wọn pọ̀tẹ̀. Kò dẹ̀ ṣeé ṣe. Tó ní iwájú iwájú báyìí nílẹ̀ máa máa bálẹ̀. Wọ́n ní kò sí bọ́mọ ṣe lè jídòkó tó, iwájú wọn bá kùkùté. Kò sí bẹ́ẹ̀ lè ṣe tó, iwájú ẹ̀ máa bá game changer. Torí nínú orin Wàsíù Àyìndé kan tó ní òṣèlú o, òṣèlú o, ẹni máa bá ẹ ṣòṣèlú o, a ní sense tó mórí pé. Game changer tó wà ń bẹ yìí kò easy láti dojú ìjọba ẹ̀ bolẹ̀ o. But nǹkan tó wá ń dùn mí jù ni pé nínú àwọn ọmọ Yorùbá, nínú àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin kan tún wà tẹ́ ẹ gbẹ̀yìn bẹbọ jẹ́, tẹ́ fẹ́ kójú ìjọba yìí dàbólẹ̀, nítorí pé ẹ ti jòdodo. Àsìkò tó wáyé kẹ́ máa pay for your evil, ẹ wá ń sásá bẹ́ẹ̀ rọ. Ah, Ẹ wá ń fi ẹ̀mí àwọn èèyàn ta kite, ẹ̀ ń fi ẹ̀mí àwọn ọmọ ẹ̀ àwọn ológun ẹ fi ń ta kite. Ọmọ ọlọ́mọ là ń dé ẹ, ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Mò ń sọ, ẹ bá wa accelerate ẹ̀. Èmi mọ̀ pé àwọn kan wà, wọ́n lúgọ, wọ́n rí nǹkan tí ààrẹ yìí ṣe pé ìjọba yìí máa padà dáa. Torí ẹ̀ lọ́ ṣe ń fi Boko Haram tó ń fi Boko Haram tó fi ń attack ìjọba yìí. Wọ́n wá ń fẹnu wọn kogun, wọ́n ń fẹnu wọn pọ̀tẹ̀. Kò ní ṣẹ o, kò ní ṣẹlẹ̀. Ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gẹ́gẹ́ bí ìkejì tí new Inspector General of Police tí wọ́n sọ wípé state police has come to stay. Ah, bàbá, mi ò like ọlọ́pàá, mi ò ṣe é pẹ̀lú DPO, but mo máa ṣàdúrà ìkan fún yín. Ọlọ́run ọba bá yín tó ọkọ ọba, àdá ọba kò ní ṣá yín lọ́wọ́, kò ní ṣá yín lẹ́sẹ̀. Nǹkan tẹ kólẹ̀ pé ẹ fẹ́ fi máa protect ara yín kò ní kọjú ìjà sí yín o. Ẹ bá wa wá nǹkan ṣe sí lóòótọ́. State police ó ní láti come and stay. Èyí tí àwọn ọlọ́pàá dálẹ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ń lọ yìí. Mo fẹ́ tẹnu bọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ìjọba, ẹ tètè accelerate state police tẹ́ fẹ́ ṣe yìí. Àwọn ọlọ́pàá wa ti gba àbọ̀dè fún wa tipẹ́ tipẹ́. Láti ìgbà tí Haúsá ti wà ń bẹ̀, wọ́n ti gba àbọ̀dè. Ibi tí àbọ̀dè yẹn wá jẹ jù, ọmọ Yorùbá nìkan ló kọlù, ọmọ Yorùbá nìkan ló jẹ̀yà ń bẹ̀, because tí ẹ bá lọ wo àwọn tó ń ṣe tó ń jẹ̀yà àìmọ̀dí àlẹ́, lòmíì wà nínú ẹ̀wọ̀n báyìí tó ń ṣẹ̀wọ̀n tí ò mọ̀ kan tó gbóhùn dẹ́wọ̀n. Ẹlòmíì wà báyìí, family ẹ̀ ti wà disorganized láti ìgbà tí bàbá ẹ̀ ti lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ayérí agbófinró, gbogbo àwọn agbófinró pátá tó ń ṣe amòfin àtàgbófinró, àwọn méjèèjì yẹn, nǹkan tó dálẹ̀ ní Nàìjíríà. But a dúpẹ́ fún ààrẹ tó wà ń bẹ̀ yìí, wọ́n ti ń bá wa tó. But state police, ẹ ní láti bá wa accelerate ẹ̀. Àwọn ọlọ́pàá ti dá, wọ́n ti dá, wọ́n ti dá many things sílẹ̀, wọ́n ti gbẹ̀bí fáláre. Mo sọ fún yín pé ọlọ́pàá mọ olè, wọ́n mọ ibi tó lè gbé, wọ́n dá olè mọ̀. Ọlọ́pàá mọ ẹni tí ó ṣe mistake kọlù òfin. Ọlọ́pàá dẹ̀ mọ àwọn tó tó ẹ̀ tó ẹ̀ ọlọ́pàá mọ ẹni tó ṣe mistake kọlù òfin. Ọlọ́pàá dẹ̀ mọ àwọn tó mọ̀ọ́mọ̀ kọlù òfin. Bẹ́ẹ̀ ni, ẹ máa ráwọn kan wà, àwọn ló mú òfin, àwọn ló rúfin, but ẹni tó yẹ pé ó ṣe mistake kọlù òfin ni ẹ máa mú, ẹ máa wó, ẹ máa hold yẹn ransom. Example, bí Lagos State ń sìn yìí, ibì kan wà wọ́n gbé sí pé ní aago 5 àárọ̀ títí di aago 3 ọ̀sán, ọ̀nà yẹn to and fro ni. But tó bá ti di aago 3 ọ̀sán, ibẹ̀ yẹn ti di one way. Èèyàn wá ń bọ̀ láti Ìbàdàn, ó ń bọ̀ láti Abẹ́òkúta, ó wá kí èèyàn tiẹ̀, ó wá lóun fẹ́ tètè padà sílé kó tó di pé aago 3 lù, ó wá lọ gba ọ̀nà yẹn. Ẹ̀yin LASTMA wá mú, ẹ wá já pépà fún ẹni pé ṣé kò mọ̀ ní ibi tẹ̀dẹ̀ lọ hide kìíní yẹn sí pé ibẹ̀ yẹn ó wà very tiny gan. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé tá a bá rán oníṣẹ́ ẹrú, ẹ ká fi tọmọ jẹ ẹ ká fi tọmọ jẹ. Lóòótọ́, agbèfọ́bọ̀ kì í jẹ̀bi o. Ẹ̀yin ìjọba, gbogbo àwọn tẹ́ fi sí ipò pátá wípé kó máa darí wa, á bẹ̀rù wọn o. Aṣọ wọn la bẹ̀rù àti ìbọn tó gbé dání. But wọ́n ti fi aṣọ yẹn, wọ́n ti fi ìbọn yẹn, wọ́n ti fi manipulate àwọn èèyàn, wọ́n ti fi gbẹ̀mí àwọn èèyàn, wọ́n ti fi dismantle ilé àwọn èèyàn. Ẹ máa dúró àwọn èèyàn tọ́lọ́pàá ti pa ni, ẹ máa dúró àwọn tọ́lọ́pàá ti ṣẹ̀mí ẹ̀ légbodò ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa nǹkan ṣe sí state police. It has come to stay, ó dẹ̀ gbọ́dọ̀ stay. New IG, Inspector General of Police, ẹ bá wa tètè accelerate ẹ̀, because kíní yẹn ti wà manipulated since. Kò kí ń ṣe ìsìn yìí o, kò kí ń ṣe ìsìn, kò kí ń ṣe ìsìn kíní yẹn ti ṣẹlẹ̀. Ìyẹn àbọ̀ wá bá tún nìyẹn. Ẹ yẹ kí wá padà sí ọ̀rọ̀ àwọn Boko Haram yìí. Láàárín èmi àti ẹ, tó bá ní pé ta ni Boko Haram, ta ni Boko Haram, nǹkan tó máa wá sí ẹ lórí ni pé Muslim ló ń jẹ́ Boko Haram. Bẹ́ẹ̀ ni, because ó sound Muslim, Boko Haram. Báwo ló yẹ ń múra, èdè wo ló ń sọ? Bó tí ẹ bá gbé sínú ọgbọ́n orí yín àti làákàyè yín, ẹ máa rí pé lóòótọ́ ibi tó ti wá nìyẹn, origin wọn ni. But nísìnyí báyìí, wọ́n ti di dìgbòlugi, ọ̀n wá pé ọ̀n wá tákù ẹ̀sìn gangan mọ́. Ìjọba ló wá ń face, wọ́n wá fẹ́ da ojú ìjọba ìbolẹ̀. Ẹ má jẹ́ ká dá ìjà ẹ̀sìn lẹ̀ o. Boko Haram is not a Muslim, is not a Christian. Irinṣẹ́ àwọn ìjọba ni. But irinṣẹ́ tíjọba kólẹ̀ láti máa fi disorganize, láti máa fi dismantle àwọn aráàlú, irinṣẹ́ yẹn náà báyìí láràlú wa fẹ́ máa fi lò against wọn. Ẹ jọ̀ọ́, tíjà bá wà ń bẹ, ẹ jẹ́ ká parí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ wa tó ń fèsì ogun yìí náà, èèyàn kan ló bí wọn. Báwo lẹ̀yin kan ṣe máa wà nílé? At least ẹ̀yin ìjọba, ẹ̀ka ẹ jẹ́ ń lé sí mi lé sí ẹ. Báwo lè máa dédé wà nílé?
Ẹ kọ̀ wá nulẹ̀ fúnra yín pé ẹ dẹ̀ mọ̀ pé ẹ ń fi ẹ̀mí àwọn ọmọ kan wéwu. Wọ́n wà lójú ogun, ẹ̀yin dẹ̀ ń sùn, ẹ̀ ń falala. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tí ẹ ní káwọn people yìí lọ kojú ẹ̀, weapon tó wà lọ́wọ́ wọn, 10% ni nínú nǹkan tó wà lọ́wọ́ àwọn people yìí. Ẹ dẹ̀ mọ̀ ibi táwọn people yìí wà, tracker wà láwọn bọ̀. Nítorí òfin, nítorí ibi tó ń gbé àárín àwọn tó wà, mo sọ fún yín pé ẹ mọ̀ ibi táwọn people yìí wà, ẹ mọ̀ ibi táwọn Boko Haram wà. But lẹ́ẹ̀kan sí, èmi rí ẹ, èmi dúpẹ́ lọ́wọ́ ààrẹ tí ó wà ń bẹ̀ yìí wípé mo rí pé there is light at the end of the tunnel. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, Nigeria will be great again, and especially ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ ká bára wa jàjà ẹ̀sìn, ẹ má yẹ ká bára wa jàjà tribalism. Bẹ́ẹ̀ ni, ìkan náà ni gbogbo wa, wọ́n Nàìjíríà ní gbogbo wa, wọ́n Nàìjíríà ní gbogbo wa. Ẹ Yorùbá ló wà ń bẹ̀, tó bá yẹ pé Haúsá ni, kò ní rí bẹ́ẹ̀, kíní kan ló máa wọlé. Ẹni sùn, ẹni tó wà ń bẹ̀ yìí náà, ṣé nǹkan tó ń ṣe yìí, like, mi ò fẹ́ sọ̀rọ̀ politics, I don't want to go there. Ó kan dandan nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kó odindi ogun àbí 100 girls, èèyàn 100 ẹbí. Ẹ jọ, ẹ̀yin ìjọba, ẹ bá wa accelerate kìíní. Gbogbo nǹkan tẹ́ bá wọn pẹ̀lú bá wa ṣe sí pátá, ẹ bá wa ṣe sí. Ẹ jọ, ẹ jọ. And new Inspector General of Police, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ bá wa accelerate, kẹ̀lẹ́ bá wa sanitize gbogbo àwọn ọlọ́pàá pátá, because ní ìgbà yẹn ẹ ti kó ìbọn fún olè gẹ́gẹ́ bí ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni, because ẹ sanitize wọ́n gbà yẹn. But nísìnyí, ẹ àwọn kan máa ń gbọ́ táwọn kan sọ pé ẹ Yorùbá ló kó mbẹ, Yorùbá ló tún gbé sí. Tó bá kan ìwọ o, ọ̀tá ẹ̀ ni kò fi ṣe IG, ọ̀tá ẹ̀ ni kò fi ṣe chief of army defence. Yorùbá ló wà bẹ́ẹ̀, Yorùbá náà ni kó máa bá wa tó lọ o. But ẹ má ṣe ní sentimental pé ààrẹ ẹ ṣe ibìkan kẹ má bà ibìkan jẹ́. Bó ṣe ń ṣẹlẹ̀ ń Borno, bó ṣe ń ṣẹlẹ̀ ní Kánò, tó ń ṣẹlẹ̀ lẹ́fíṣẹ̀, wọ́n ní ikú tó ń pojú gbẹ ẹni, òwe ló ń pa fún ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ó ti dẹ́kun lé wa o ní ilẹ̀ Yorùbá. Ẹ bá wa àkànṣe sí i. Mò ń bọ̀, mi ò tí ì dé.